Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bímbọ́ Thomas.
Bímbọ́ Thomas.
Láti tẹ́rí bá pèlè o, ẹ̀mí tó àbíyá. Ẹ̀mí balẹ̀ jíjó ayọ̀ sí àjọmọ́jọ́. Ẹ̀mí ẹni tó bínú sí ẹ. Ẹ̀mí Ẹ̀mí ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ọ̀gá ọba. Ẹ̀mí Ẹ̀mí International. Àwọn tó yọnu sí ẹ, ìbòdè ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba. Àánú lè rí gbà, adé orí ọ̀gbìn. Àìbírí. Afúnilọ́jẹ̀ máa ò bẹ̀ bá mi kí Bọ́lá jẹ́ òun ọ̀kùtàn tó bá ti rí ológun ebi. Ibrahim Dende, Aliaji, aláṣẹ Abidi International, àwọn tí wọn bá bí èèyàn tó ló ayé wá sí òní. Ọ̀yí, ọ̀yí tí òyí ẹ, ọ̀yí tí òyí. Ẹ̀gbọ́n náà, ọ̀yí tí òyí, ọ̀yí tí òyí. Abidi, ọ̀yí tí òyí. Ibro àánú lórí bà, adé orí ọ.
Magasa.
Ọmọdéṣe sẹ́yìn máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Olúwàtọ́yìn ẹ̀jìnà Mọ́tàṣọ. 60 by 120 Abidi ẹ̀jìnà Mọ́tàṣọ. Ọkọ̀ àìná òró ibi tó ti rò ẹ́. Sórí ìgbà kan rí lówó ti fẹ́ mú mi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tó dá mi padà wá sílé. Àti wípé ènìyàn ló fa sábà mi. Fádà, ẹ̀ṣẹ̀ mi dáríjì mi ọba. Ọmọ pìtàn, I'm back home. I'm back to you, oh Lord. You have been calling me to come back, and I'm back to you. Arọ́bà mi, mo ti padà. Mo ti padà sọ́dọ̀ ẹ̀ bàbá. Bàbá ló pè mí pé kẹ́mi padà. Èmi ti padà. Ayé sì pé ilé ọ̀dà kùtàn. Ìwà òkú rẹ̀ pé ọ̀rẹ́ máa bọ̀. Jesus. Wọlé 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 nísinsìnyí. Ẹwà òkú rẹ̀ pé ọ̀rẹ́. Thank you very much, sir. On behalf of Larry Terry Atorishe Music International.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.